Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èèyàn lórí burúkú ẹ ráyìn ní tìjú, kí lẹ̀ ń ṣe? Ọ̀rọ̀ lọ́rọ̀ ó wá sí di pé kẹ́ máa block ọmọ ara yín. Ẹ ti ya wèrè ni, wọ́n fi ṣe yín ni. Èèyàn lórí burúkú, grandma lẹ̀ ń ṣe lórí burúkú. Àwọn young one ẹ wọn ṣe orí burúkú tẹ. Ẹ̀yin grandma, ẹ̀yin grandma lẹ̀ ń ṣe orí burúkú. Ayé yín ti bàjẹ́. Kí ni wọ́n wí? Ayé yín ó ti bàjẹ́. Ayé burúkú, ayé tí òun gbọdọ̀ máa fi tọrọ òun láyé tẹ wá. Ayé òfò, ayé òṣì, ayé rádaràda, ayé tẹ ẹ̀rí kan ṣe. Gbogbo achievement tẹ ní náà pé kẹsàn pé ní owó lọ́wọ́, ẹ máa dáwọ́ ẹkún owó ẹjọ́. Achievement yín nìyẹn. Ẹ ra lé, ẹ ra mọ́tò, àwọn achievement yín nìyẹn. Ẹ kọ́ ọmọ síta, ẹ kọ́ ọmọ yín síta, ọmọ l'achievement. Ẹ kó ṣì, ẹ kó rí burúkú lọ, kẹyẹ ṣòṣì. Ẹ rí ọba yín sọ̀rọ̀ gidi, ẹ rí ọ̀nà yín lọ́rọ̀, ẹ rí ọ̀nà yín lọ́rọ̀. Ọmọ ló pè l'achievement. Káwọn ní kí l'achievement mi o? Tó bá wẹ̀yìn, tó wájú, tó wo oríire tó àwọn ọmọ ẹ̀ ń ṣe, tó pè l'achievement mi ẹ, tó pè l'achievement jù bẹ́ẹ̀ lọ. Do you understand? Kò sórí burúkú tẹ̀ fi tẹ́lẹ̀ pẹ́ tẹ́lẹ̀ pẹ́ ẹ̀dá 30 million ní ìsìn ẹ̀rìn àríyá àsinmi lórí irọ́ náà lọ́jọ́ tó bá dé, torí pé 30 million birthday gift. Ṣé a ní sinmi lórí Facebook nísìn àbí ṣé ojoojúmọ́ náà ṣe birthday ni? Ṣé birthday ti wá pa? Ṣé birthday ti tán báyìí ni? Ẹ̀yà ṣí èrò òpó náà ẹ̀dá ẹ̀yà achievement sọnù. Achievement pé téèyàn bá tọ́mọ, oúnjẹ ọjọ́ alẹ́ nìyẹn. Tó bá ra mọ́tò, tó ra mọ́tò lọ́dọọdún,
1/2 mile.
mọ́tò máa gbó.
Left to I-95.
Next 5 years nísìnyí, wọ́n máa tún ṣe mọ́tò mi síta. Ó mì pé mọ́tò orí burúkú tí wọ́n ń sunkún ẹ̀ pé ẹ achievement, ó ti disvalue, kò wúlò mọ́, kò sí táwọn. It's not what they talk in the town anymore. But tó bá tọ́mọ ẹ, tọ́mọ ẹ wà ní position tó upgrade every year, ọmọ ò lè wálẹ̀, ọmọ máa ń lọ sókè ni. Value ọmọ máa ń lọ sókè ni ọdọọdún. Kò náà pè l'achievement. Tó bá kọ́lé kan nísìnyí, kó tó bá máa fi di next 5 years, 10 years, another model ilé wọ́n ti tún ṣe. Gbogbo táwọn olùṣe sílé ń gbà yẹn, wọn ò lo gbogbo package yẹn mọ́. New kìíní náà, new feature náà ń lò lọ́ fi kọ́lé nísìnyí. So gbogbo pa àkọ́lé ara mọ́tò yẹn kò ṣe achievement, ọmọ náà fi ṣe achievement. Bó ṣe tọ́ ọmọ ẹ̀. Ẹ̀yin rẹ kọ́ àwọn kan táwa rí lórí gbára wa sọ̀rọ̀ rè lórí o, tó láwọn kan tẹ́ fi blog ara yín pàtàkì àwọn ọmọ yín tẹ́ kó síta. Ọmọ yàtọ̀ sọmọ o. Èèyàn gbọ́dọ̀ máa fọmọ wé, èèyàn gbọ́dọ̀ máa fi ọmọ wé ara wọn, wọ́n yàtọ̀ síra wọn o. Ẹ̀yin lẹ́ ń polówó ọmọ yín, ẹ̀yin láyé ní tìgọ̀, ẹ̀yin àgbàrá dáradára, àgbàrá tèrètè olúwa báyàwó tèmi o. Tí àwọn mi kan bá bá ẹ sọ̀rọ̀, tí àwọn mi bá bá ẹ sọ̀rọ̀, that will be the end of it.
Be in either of the two left lanes.
Unless tó bá mọ orí èèyàn tó jẹ́. Tí àwọn mi bá fún ẹ l'attention orúwọ̀, tí àwọn mi bá fún ẹ l'attention, that will be the end. Èmi náà máa pè, máa fún wọ́n nìyí, kò wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá ti gbọ́, tó bá kó dá kó mention DKY lásán, àbò mention Kọ́lá, àbò mention Facebook, tó máa pa fóònù ẹ létí, orí ẹ bàjẹ́. Wọ ìwà báyàwó tèmi sọ̀rọ̀, orí ẹ burú ni. Ta ló fi rẹ pè náà? Ó máa pọ́n ẹ, ló máa pọ́n ẹ, ó máa pàtàkì ara ẹ gan, ó máa pọ́n ẹ léyàn. You will talk to my wife to be. Orí ẹ burú ni. Ṣé mo jẹ́ ní ọ̀lẹ́ threatening ṣá? You guys don't get it. You just don't get it. I live in a country of God. Tọ́lọ́ ṣe everything fún. Ọlọ́run ṣe everything sí Amẹ́ríkà. Everything Ọlọ́run ṣe sí Amẹ́ríkà. Wọ́n wá threatening èmi, orí ẹ̀ burú. Yẹ́n ká kò ní kùlù fún ẹ. Bákan bẹ̀, ọba tẹ́rì sí lásán máa jẹ́ bọ̀lẹ̀ ni. Kà á kùlù fún ẹ. Tẹ́rì sí, ajẹmú ẹ ni. You know?
Òpònú, ọ̀dẹ̀, arìndìn, àgbàlagbà tó ní làákàyè, very ugly, onígẹgẹrẹ lọ́rùn. Let me go, buddy. Oníwọ̀ burú ṣé wàá ṣù ara ẹni ìsìn ní òfẹ́ fún mi lọ́nà. Fuck it. Get your ass back. Èèyàn òpònú, ọ̀dẹ̀.
In 2.5 miles, keep left to US 1 South.
Aláìnírònú, òmùgọ̀, ìyá àwọn ewúrẹ́, second in command ìsọnù. Ever in your life, lórí burúkú ni ẹni. Kí la ti gbé, kí la ti wí, kí la ti sọ? Mo ṣe update, wọ́n sọ̀rọ̀ pa ẹ̀wọ̀n tí mo ṣí èrè ní èyí ká orí ẹ̀ burú ni ẹ ṣí èrè. Kí la ti gbé náà, kí la ti sọ? And so the next thing you think of is my wife, then the next thing will be my children. Kò ní bá mi ta, kò ní bá mi yẹ́ èyí ká, kò ní bá fọkàn tó fún kóbọ̀ ẹ̀ nídìí, ọkọ̀ tó ń fọkọ́ rò ẹni kò ní bá mi yẹ okó òtún ní gbérí mọ́. Ẹ ṣe eré ni. Kí la ti gbé? I quit the club. Ọmọ ewé, mo bú ìyá yín ni? Ṣé mo lórí ìyá yín burú ni? Who are you, ọmọ ewé? Ta ni tí mo lè sọ̀rọ̀ sí ìyá yín? Kálẹ̀ jẹ́ mo jẹ lábẹ́ yín ni? Ṣé mo jẹ lábẹ́ yín tí mi lè sọ̀rọ̀ sí ìyá yín? Kí lẹ fẹ́ra yín pè? Ó dábàá ponú ni. Ṣé ó yẹ kẹ́yìn máa kẹ́ máa antagonate ìyá yín ni? Ṣé ó yẹ kẹ́ máa antagonate ìyá yín? Ìyá yín sọ̀rọ̀, ó interview èèyàn, ẹ̀jẹ̀ antagonate lórí live chat. Ẹ̀jẹ̀ mọ̀ pé àwọn èyí tàbí máa gbọ́ kọ́tẹ́ yẹn tó ń sọ, wọ́n wá fi ń ṣe ẹ̀jẹ̀. Tó bá pẹ́ ẹni ọpọlọ náà, ẹ mọ̀ pé Esabod ń play game, ó ń play game fraka, ó ń play game fraka ni. Ó fẹ́ kó sọ̀rọ̀. It's a content fún yín. Ọ̀rọ̀ tí ara ọ̀rọ̀ tí Esabod béèrè lọ́wọ́ ara, bó ṣe direction tí Esabod lọ yẹn, èèyàn tó bá wà intelligent ló lè ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Èèyàn òpònú, èèyàn ọ̀dẹ̀, ẹ̀dẹ̀ ń tàyà yín, ẹ̀dẹ̀ ń tà sọ́wọ́ yín tà ìyẹn. Mo kọ́ọ̀lù yín á. Kí ló pè mí pẹ̀lú ọmọ ayé? Ẹ̀jẹ̀ tó lọ lọ́hùn, kí ló kàn mí pẹ̀lú ọmọ ayé? Tí bá ní problem pẹ̀lú ọmọ ayé, ìyá wọn máa bá wí. Kí ló kàn mí àti wọn? Ìyá wọn ọ̀nà ẹ̀ṣẹ̀ mi mẹ́wàá ṣọ́ọ̀ tí ìyá wọn ń ṣe, Ọlọ́run sì ń fún ṣe. Ó lè má ní fuck. Ṣọ́ọ̀ tí ìyá wọn ń ṣe, at least ìtọ́gbé wáyìí ṣóò ní ó sì jókòó lé lórí. Ó lè má wà in the right position to treat the case, which I will agree with many of people. I will agree with many people pé okay o, òun náà sọ pé ọ̀kan gbé wiri ẹ̀ pé ọ̀jà lè, òun náà ní history, òun náà ní dignity láti treat such case. But for now, ó sì handle case yẹn bóyá kó ṣe máa handle ẹ̀, ó sì handle ẹ̀. Àdéhùn jalè, and that is what we always want. We don't stand for only anybody tó bá ti jalè lórí social media, we are always against it. Kò bá jọ ọmọ ayé, kò bá jọ ọmọ ewé, we always stand against scam. Èèyàn ń jalè, ẹ fẹ́ máa support olè ni? Ṣé ẹ fẹ́ máa support olè? Tó lè níyà yín ni? Tó lè níyà yín? Ìgbẹ́ wọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni o. Èèyàn ṣe yá gold, wọ́n di gbóògùn pé listen to that interview lẹ́tà for me. Kò yá gold láti July, August, September, October, November, December, 6 months. Ó wá ní o fẹ́ gbé fọ́ọ̀mù ẹ̀, kó lọ gbé báyọ̀ ní Ní Nàìjíríà, 6 months after, olùfẹ́ fi ṣe photoshoot after photo lọ tó wọ́n sí party. So láti July tó ti gba ring, tó ti gba gold, tó lọ sí party, so in another 6 months ló ṣe fẹ́ schedule gold pẹ̀lú photoshoot.
Half mile. Keep left to US 1 South, then keep right.
Gold oní gold. Of that high value. Orí yìí ti burú, orí ìyá yìí ti burú. And that's the point tí Esabod fẹ́, ó fẹ́ get out pé Esabod mọ̀ pé lórí burúkú ẹ̀ ń parọ́ náà, ó mọ̀ pé ó parọ́ ni náà, ó mọ̀, ó dẹ̀ fẹ́ sell it out for people to ma analyse ọ̀rọ̀ yẹn so they can stick to the fact and the point instead of it to allow that woman to do that job. Olórí burúkú yín, ẹ ń bẹ́ olórí burúkú ni ẹ máa bẹ́ bí wèrè. Ẹ ṣe ní làákàyè náà. You just like attention, clout chasing, just want to be known. No ọpọlọ, no IQ. Olórí burúkú yìí, ẹ pàṣẹ blogger jẹ, ẹ pàṣẹ speaker jẹ torí owó orí burúkú òṣì tí Facebook ń fún yín. Olórí burúkú ní ìsìn pẹ̀lú sunkún lọ sórí TikTok nísìn.
Keep left to
Ṣé bá ní sunkún lọ sórí, ẹni sunkún lọ sórí TikTok, owó kékeré tó lórí burúkú Facebook ń fún yín, ó lè jẹ́ kẹsì tán làákàyè yín inú ẹ̀ lọ́pọlọ mọ́. Ẹ̀yin arìndìn, girama òfò, girama òṣì, aṣèrè, ẹ wá pọ̀ ọmọ yín sórí igbá. Look at you. Are you not ashamed? Are you guys not ashamed?
In a quarter miles. Take exit 68 on the right toward US 46.
Ìwọ tó fẹ́ blog ọmọ ọlọ́mọ. Ó yẹ kó mẹ́sàn, you should be able to be proud of your own ọmọ first. Ìwọ tó fẹ́ blog ọmọ ọlọ́mọ, you should be proud of your ọmọ. Orí mi nìsín, tẹ bá gbọ́ ọmọ mi, tẹ fẹ́ blog wọn, wọn láì kò lè disturb mi ò lè worry because I'm proud of them. My children they are presentable anywhere. They are presentable. Class captain, báwo ni? Good morning. Mo rọ́ báyọ̀, báwo ni jàre? Ẹgbẹ́ achievement àwọn ọmọ yẹn síta. Torí tábàdìkà bẹ̀rẹ̀ analysis lórí àwọn ọmọ tẹ́ ẹ̀ ń blog lọ́wọ́lọ́wọ́ yẹn nísìnyí. Ẹ̀yin ọmọ ewúrẹ́ ẹ̀ ní láìkí ẹ̀ o. Tó lójú tèmi ò fọ́ bójú ti ní ṣe fọ́. Àtàwọn ọmọ tó distant tó ní home training. Tó yẹ kó wọ́n ṣe present láwùjọ. Àtàwọn ọmọ tá bá rí fọ́tò wọn. Ẹ̀yin òpònú. Ẹ̀yin tí ò sí celebrity nínú family, nínú ìran yín. Notice me, notice me by force. Want to know by force. Kò ní bá mi yẹ̀yà yín o. Èyí ká olórí burúkú yín, jẹ́jẹ́ mi mo wà. Ẹ máa tọ́ lọ́wọ́rọ̀. Ẹ máa tọ́ lọ́wọ́rọ̀ ni. Must you come for my wife to be? Must you come? Must you come for my wife to be? Àṣìírí olórí burúkú lòṣì. Òpònú òṣì. Very ugly. Ẹlẹ́dẹ̀ hàn hàn. Àwọn olòṣì, àwọn borrow me gold and post. Olórí burúkú, àṣírí kọ́ ló ń tún yẹn. Fake life. Borrow me náà ni. Borrow me. Borrow me gold ní. Àwọn àṣìírè. Bẹ́ẹ̀ ti dá. Must you show off? Why can't you be like me? Must you wear gold? Must you show off? Wò mí, mi ò wọ gold, mi ìwọ ago, mi ìwọ lẹ̀kẹ̀ ọrùn mi rèé. I am very handsome guy. Any obìnrin would want to do me. Confirm ni. Ẹwà tọ́lọ́run fún mi ni. Pẹ̀lú bí mi ò ṣe máa ń wẹ̀ tó yìí. Ọlọ́run dáṣì mi, Ọlọ́run fún mi lẹ́wà.
Handsome bọ̀bọ̀ Kọ́lá, handsome Kọ́lá wọlé, ẹ̀yin àṣírí ẹ́ handsome Kọ́lá wọlé. Mi ò ní láti wọ gold. Olórí burúkú ara olóṣì ọmọ ara orí wọ̀rọ̀ wọ̀rọ̀ orí ó kò kí wèrè ó kí sẹ́sẹ̀ aṣíèrè ó lè ẹlẹ́kẹ̀ẹ́ gbùdùgbọ̀dùgbọ̀ olóṣèwọ́ náà ẹ̀kẹ́tẹ̀ mẹ́kẹ́ yìí ká orí gbùrùgbùrù olóṣì fake life. Àbí kí wèrè máa mú kó máa mú kó máa mú kó máa mú sódà kiri. Olóṣì wa lóun ní blood, ó lóun ní blood pressure, ó ṣe ní blood pressure. Ó lè gbé wírí adójútì ní ìyá òṣì, ìyá òfò, ìyá aláyé pẹ̀jẹ́, ìyàwó lórí burúkú ọkọ wọn ló fẹ́ gbé ló fẹ́ fẹ́ ọmọ máa jó obo sàrà náà ni. Everything about your life is bọ̀rọ̀bọ̀rọ̀. Ara wo fraka náà pè níbà orí táìmáàkì fraka lélẹ̀.
I-95.
Nígbà tábí kẹ́ ti gbẹ́ yẹn bí o bá ti negotiate, mo ti pọ́nra lé fraka náà pè níbà wọ́n á drag ayé ẹ̀, ó máa kú depression, depression ló máa pa ẹ́. Wo wọ́n ní tó bá ti ń ṣe tó ti ń jẹ lọ, tó ṣe fún Àrẹ̀mú, tárẹ̀mú ṣe kíní kan, tó ṣe fún kíní kan Iléṣà, tó ṣe sórí tó bá sórí lẹ́yìn tó ṣe ò ní jẹ́ lọ.
Two left lanes.
Wàá pọ̀ góòdù yẹn o. Kí ni mo ní? Wàá pọ̀ góòdù yẹn. Mo kí girama, mo dúpẹ́ káàrọ̀ ìyá mi. Ó lè wo péjì ẹ, olórí burúkú ẹ lọ gbé fọ́tò mi sílẹ̀. Olórí burúkú, mi ìfẹ́ rí ẹ, mi ò fẹ́ rí fídíò mi lórí péjì ẹ. Ara olórí burúkú, ara ó lè wò ó tó bá lọ gbé fọ́tò mi kúrò, fídíò mi kúrò lórí péjì ẹ, ó ń flag ẹ, ó ń report péjì. Olórí burúkú yẹn, ta ló fẹ́ bá bíṣọ̀pù wọ fóòtù àbó ṣí èrè ní olórí burúkú yẹn? Ọmọ olè, ta ló fẹ́ aṣoṣe ara ẹ̀ mọ́ ẹ? Ó lè ní ẹ̀ náà. Olórí burúkú ṣe fẹ́ máa promote mi, ó lè ní ẹ́. Ara show, go and delete my video on your page. Ayé ò bá fẹ́ bàjẹ́, abọ́lọ́ṣì ní ẹni wo mi ò fẹ́ permission kan upload photo mi. Ó ṣí èrè ni, ó lè gbé wiri motherfucker, a ṣí èrè. Just a stupid woman. Wọ́n ti fi kọlu ẹ̀, wọ́n ti fi ṣe ẹ́ o. Fraka náà pé bí báyìí ká má fi fraka ni. Ah, nice rárá. Wo, ah, nice. Wo jalè, o tún lò gbójú confidently, o tún wá top mẹ́, o tún wá parọ́ mọ́ olórí burúkú ìyá ni ẹni, o tún wá parọ́ mọ́ ọmọ ẹ. Aṣèrè ẹ̀dá. Why will you be parọ́ mọ́ your own daughter? Eh? Why you parọ́ mọ́ ọmọ ẹ ara? Why are you lying on your daughter? Why? Ara lórí burúkú, ó lé ọmọ ọmọ jàtìjàtì, ọmọ tí ò lójútì. Ẹ lọ gbé ìyá kẹ blog ìyá ẹ jalajala, ẹ blog ìyá ẹ, orí à pé kò tí mọ̀ nǹkan tó ń kọ́ sí wàá wọ́ wọ́ wàá wọ́ kọ́mà, ẹ̀mí àfẹ́ bọ́ ọkàn ní balẹ̀, wàá ní òbèrè tó báyìí. Fraka náà pé bí báyìí táìmáàkì fraka àṣìírè wọ́n àfọyọ́ ọmọ ewúrẹ́. Mi ò lè máa bá yín exchange the word. Mi ò bá yín exchange the word. Don't come, don't cross the line, don't cross the line. You always take a wrong step, always take a wrong step. Mi ò bú ṣe mo bú ìyá yín, mo tún support ìyá yín. Olórí burúkú olóṣù, mo wá ń front ẹ̀, mo ń bá bọ̀, mo ń bá bọ̀. Who are you tí mi lè bá wí? Mo ń bá ìyá yín wí, mi wà lè bá yẹn wúrẹ́ wí. Ọ̀jẹ̀ ní ẹni. Who are you tí mi lè bá yín wí? Ṣé ẹ̀ ṣe wúrẹ́ ni? Dábàá yẹ pé ewúrẹ́ kọ́ ni ìyá yín sọ̀rọ̀, ẹ̀dá yóò post kan tí ìyá yín sọ. Ṣé ewúrẹ́ kọ́ nìyẹn? Ìwọ ewúrẹ́ kọ́ lẹ́ ń wù yẹn? Ṣebí bí tí ìyá yín, ṣebí dáná ṣe tí ìyá yín bá lọ lẹ́yìn kẹ́ máa lọ ní ọ̀jẹ̀ abẹ́rẹ́ pé tó pẹ́ ti dáwó fún lọ́dún kò lè tẹ̀ sí ìyá yín lójú ni? Ṣé tó nípa ẹni dá 30 million fún Tòkunbọ̀ wà lè tẹ̀sí yín, ábù ìyá yín dànù pẹ̀lú owó orí burúkú, á fọ́ọ̀kì ìyá yín ọ̀pọ̀ owó òṣèlú ẹ̀dá ẹ̀ ṣe é. Èèyàn ọmọ olè, ẹláì ní làákàyè oníkùlù fún ìjà yìí. Ẹ̀yin tèmi, mo kí ń jà lẹ́kùn jẹ́ mẹ́ta. Akó òǹgbẹ, akó ọdún. Ẹ̀yin Kìrìsìtẹ́nìtì, ẹ̀kọ́ àwẹ̀ lẹ́yìn tó lọ́wọ́. Bẹ́ẹ̀ mi àwa mùsùlùmí ṣe ṣíkà Ramadan. Ẹ̀yin tẹ́ ń gba lẹ́yìn ẹ̀mí tí nínú àṣẹ arẹ́yìn oṣù yín. Ọlọ́run wa ní fẹ́lẹ̀ ṣàṣewọ́ fún wa. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ láyé láyé. Ohun tá a máa fi ṣírò àti tá a máa fi jẹ sàárè, Ọlọ́run ní fi wọ́n yìnbọn kọ́ wa. Ẹ̀yin lẹ́kọ́ àdúró tì ẹ̀dẹ̀ fún gbogbo bó ṣe ń lọ. Ẹ̀kọ́ ọ̀rọ̀ social media o. Ọlọ́run ní Ọlọ́run wọ́n ṣe fẹ́ ban TikTok ní Nàìjíríà, wọn ní bá wa ban Facebook wa. Ilé ìtàwọn lélẹ́yìí o, ilé ìtàwọn lélẹ́yìí, ibi tá a ti ń ṣọlá lélẹ́yìí, ibi tá a ti ń ṣayé lélẹ́yìí. Àwọn òní TikTok tá a ti ń lọ. Attention to that. Èèyàn ọmọ olè, owó náà lẹ fún wá kiri, ohun ẹ máa jẹ ẹ wá kiri lórí social media. Èèyàn láì ní ojú.